Bí èèyàn kan bá wà títí dásìkò tá à ń sọ yìí tá a wà yìí, tí ò bá tí mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ni bàbá mufti, à irú ẹni bẹ́ẹ̀ ó dààmú kú ni o. Káwá rẹni tó tún sọ irú ọ̀rọ̀ yìí náà tí Mọ̀lánà Sheikh Farouk Oníkíjìpá, ṣé Oníkíjìpá yẹn gan ò pọ̀ létí ni? Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sáré yán. So tẹ́mi dẹ̀ ṣe máa ń sọ ọ̀rọ̀ tí n bá ti sọ, ẹni tí ò bá ti tẹ́ ní ọrùn, so kó rẹni bẹ́ẹ̀ kó jẹ́ ká mọ̀ ká tó tú ọ̀rọ̀ náà sọ. Bàbá Mufti Ìlọrin, adamallahu hayatahu wa hafizahullahu wa ra'ah. Adúpẹ́ fún bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin fẹ́ni tán yàn fún wa ní mufti o, mufti tó tó mufti. So mufti tí ẹ ṣe mufti ìdí ọ̀gẹ̀dẹ̀, mufti tó ṣe fi yan gan. So tá bá ní ká lé gbogbo tẹ̀fsíìrù náà wẹ̀yìn nísìn, nígbà tó ní kálukú ti sọ̀rọ̀ ẹ̀ di mufasiru, àtòrò ẹni tó ń fẹ́ ní àbùkù kan mufti yìí náà, tá bá ní ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, láti pé nínú àwọn tẹ̀fsíìrù tó wu etí gbọ́, tí tàwhídì yìí ó lọ sókè, tí ó tún dàgbà sókè sí, tẹ́sìn ó yéèyàn bí títí Kùránì tí ó tún rọrùn fún yàn, nínú ẹni tẹ̀fsíìrù bàbá mufti wà o. Tá bá ní sọ pé wọ́n fìyàn jẹ mufti yẹn ń dá fatiwa, ìgbà tí yẹn bá ti lọ jókòó sọ́fíìsì kan kó tó lè dá fatiwa. Àwa ta ní làákàyè yàtọ̀ sẹ́yìn tẹ́ ní làákàyè, à ń gbọ́ fatiwa nínú ọ̀rọ̀ tí bàbá mufti lọ ní bá wa sọ nínú tẹ̀fsíìrù náà wẹ̀ yìí. Àná Muhammad tí mò ń sọ yìí náà bákan náà, ó sọ náà àdìsí rẹ̀ kan nínú sọ yìí, Muslim àdìsí lè wà. Ó ní káfà bil mar'i kadiban an yuhadditha bi kulli ma sami'a, an yuhadditha bi kulli ma sami'a. Ó tó ká pe ọmọ ènìyàn kan lópùrọ́ pé gbogbo tó bá ti gbọ́ òun ni ó sọ. Ọ̀rọ̀ kan wà tí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni mo fẹ́ ra sọ̀rọ̀ díẹ̀ lé lórí. So ló wá jẹ́ kí n mọ̀ pé àwọ̀ gbálàwọ̀ omi ọmọ kéwu ẹni yìí kan náà ti sọ̀rọ̀ ẹ̀ rí sálàjì àgbà tó nálàjì àgbà ló ba títí Sheikh Tajul Adabi jẹ́, ló ba tàwọn ọmọ Sheikh Tajul Adabi jẹ́ nítorí wọ́n fẹ́ jogún ilé Sheikh, wọ́n fẹ́ jogún Sheikh Tajul Adabi. Wọ́n padà wá rí i pé ṣẹ́rí tawhid tí ò bá ti sí lára yẹn, ah, gbogbo ẹni tí tawhid ò bá sí lára rẹ̀, orú wọn máa ń fọ́nú fọ́ra púpọ̀. Bẹ́ẹ̀ ni. So Alhaji àgbà, Ọlọ́run ti yan kádàrà tí wọ́n wá nínú ìbùbù tọ́lọ́run palẹ́sẹ̀ fún wọn náà ni pé wọ́n ó gbára Tajul Adabi kọjá. Ọlọ́run má wá sí Alhaji àgbà bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ gbogbo àwọn Sheikh Tajul Adabi, wàlíyé Ọlọ́run ni wọ́n, tó ní kálukú sì nípa tán kó láyé, wọ́n sì lò dédé àsìkò tọ́lọ́run kọ fún wọn pé wọ́n lò. Ọlọ́run wá ṣe Alhaji àgbà lẹ́ni tí ó jẹ́ kórúkọ àfáà rẹ̀ ṣẹ́kù mọ́ àfáà mi wá, ṣé kò kéwú ń bò míì ni kílé tí ò gbórúkọ lé àfáà rẹ̀ ga bálájí àgbà ṣe gbéga ìbọn kọ́lá fẹ́ lọ. Káwá rẹni tó tún sọ irú ọ̀rọ̀ yìí náà tí Mọ̀lánà Sheikh Farouk Oníkíjìpá, ṣé Oníkíjìpá yẹn gan ò pọ̀ létí ni? Bọ́ Oníkíjìpá jẹ́ nìkan tó yẹ pé wọ́n ní àmánà, ah, ẹni tó jẹ́ onísúfí, ẹni tó jẹ́ múrísídù mi, tó jẹ́ kí ojú ọ̀nà yá mi, oní Sheikh Al-Miskin Billah, wọ́n sì fi síbi orúkọ wọn. Ìfẹ́ wọnú ọ̀rọ̀ púpọ̀ nítorí màá ṣẹ̀ṣẹ̀ máa farabalẹ̀ ṣe live tí máa free lórí ọ̀rọ̀ yìí. Ọmọ ẹja lọ sínú Quran al-Karim. Ẹ wọ́n pé níjọ́ kìíní àná, nígbà tí ìyá ńlá wa Aisha, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ńgbà náà, wọ́n dáadáa parọ́ mọ́ ìyá ńlá wa Aisha láti fi ba tiẹ̀ jẹ́. Kí lọ́lọ́run padà ṣe fún ìyá ńlá wa Aisha? Bí ẹ̀kan bá wà títí dásìkò tá à ń sọ yìí tá a wà yìí, tí ò bá tí mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ni bàbá mufti, à irú ẹni bẹ́ẹ̀ ó dààmú kú ni o. Àwẹ̀ tó kọjá, ó ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ba ti bàbá yìí jẹ́ tó, àmọ́ Ọlọ́run tó ti ní inna Allaha yudafi'u 'anil ladina amanu, àwọn tó bá dó tàwọn Ọlọ́run lóòótọ́ o, àwọn ìdí wàhálà díẹ̀ ni wọ́n ṣe, àwọn Ọlọ́run lámọ̀ gbìjà wọn. Ọlọ́run wá gbìjà bàbá mufti àbí kò gbìjà bàbá mufti? Kàrámọ̀ ń pọ̀ sí, àsọyé ń pọ̀ sí, hikima ń pọ̀ sí, ọlá ń pọ̀ sí. Ọlọ́run innal ladina ja'u bil ifki usbatun minkum la tahsabuhu sharran lakum bal huwa khairun lakum. Allahu akbar, sadaqallahu al-azim. Ọlọ́run ní gbogbo àwọn tó ń gbé false accusation tó ń gbé kiri nípa ìyá ńlá wa Aisha, báwọn wèrè kan ṣe ń gbé kiri nípa baba mufti Ìlọrin, Ọlọ́run ní la tahsabuhu sharran lakum bal huwa khairun lakum. Baba mufti, wàláhì wọn ṣàbúrú fún yín, dáadáa náà ṣe fún yín o. Wàláhì dáadáa ni wọ́n ṣe kíni ni wọ́n ṣe fún yín. Wala yahiqqul makru sayyi'u illa bi ahli. Gbogbo ẹni bá ń pètè pèrò wọ́n fẹ́ gbé baba mufti Ìlọrin, tó lóun fẹ́ gbé bọ́, òun fẹ́ gbé ṣubú, ọ̀ wàláhì orú ẹni bẹ́ẹ̀ ní tẹ́ ń pètò kòtò tẹ́ ń gbé yẹn, kòtò tẹ́ ń gbé, wàláhì ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ sí. Abdullahi ibn Ubay, òun ni ẹni tó captain tó ṣáájú tó ṣàyà gbangba Tó dáadáa parọ́ mọ́ ìyá ńlá wa Aisha nígbà náà. Kí ló wá ṣẹlẹ̀? Ọ̀rọ̀ bú ọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ó wá tàn káàkiri Madina nígbà náà. Gbogbo ọ̀rọ̀ báyìí báyìí ṣẹlẹ̀, àwọn yóò tẹ́wọ́ gbà, wọ́n wá ń sọ kiri inú ìlú, wọ́n sọ kiri inú ìlú. Inú Ànábì Muhammad wa bàjẹ́ sallallahu alayhi wa sallam. Kí lọ́lọ́run wá ṣe? Ìyá ńlá wa Aisha tí mo fi wọ́n ṣe déédéé bàbá mufti ìlú Ìlọrin, adamallahu hayatahu. Ẹ̀ pé nínú aburú yìí náà ní kéèyàn máa ní mufti diyaru, ibìkan náà ń lò sí, mufti làámù náà ń lò fún Ìlọrin, mufti diyaru Cairo náà. Kò dá kíké mọ́ yéèyàn o, kò kíké mọ́ yéèyàn kéèyàn tó wá ní ìgbéraga tó jọrọ ẹ̀ lójú pé kò sẹ́ni nǹkan tó ń bá sọ ní lọ́dọ̀ àwọn ta ni ta ló ké lọ́dọ̀ rẹ̀, ṣèbí dédé ní tó bá ké lọ́dọ̀ lé nílé yín wàá sọ pé kìnìún kan fún. So Ọlọ́run fọ ìyá ńlá wa Aisha mọ́. Bàbá mufti ò nídìí láti dààmú. Àwa tá a mọ̀ pé ní Ọlọ́run lé àmọ̀ wọn, ẹ̀yin olórí ibú tẹ̀sí mọ̀ wọn náà mọ́ra yín. Ẹni àwọn tó sì parọ́, kí ló padà ṣẹlẹ̀ sí wọn? Àṣírí wọn tú náà ni, tó sì hàn sí gbogbo ayé. A sì ń ka àyà náà títí dìsìn pé ìyá ńlá wa Aisha o, kò yìí ṣèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn sì mọ polongo bàbá mufti pé bàbá mufti o, kò yìí ṣèyàn bẹ́ẹ̀. Live ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Mo kàn ní iṣẹ́ àṣẹlẹ̀ briefly ni, torí bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, ibi tó bá lára mi ò dáa. Àmọ́ àfọlórin kan ní idha arada al-ilahu nashra fadilati tuwiyat ataha laha lisana hasud. Ọlọ́run bá ṣe tán tó bá fẹ́ gbìyàn kan ga, àwọn wèrè tó mọ̀ dìtẹ̀rẹ̀ náà lọ́lọ́run ó ṣe gbogbo ní wọ́n mọ̀ sọ̀rọ̀ rẹ̀ kiri. Àmọ́ lawla ishti'alu an-nari fima jawarat ma kana yu'rafu tibu arfi al-'ud. Ó ti yá wọn ní kí o. Assalamu alaikum.